Gẹ́gẹ́ bí pọ̀pọ̀ṣìnṣìn ọdún ayẹyẹ Àjíǹde ṣe ń lọ lọ́wọ́ báyìí jákèjádò àgbáńlá ayé, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti pèsè rélùwéè ọ̀fẹ́ tí yóò kó àwọn ọmọ ìlú wọn láti ibikíbi tó bá wà wá sí ilé jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti buwọ́lu bí wọ́n ṣe kó àwọn ènìyàn tó wà ní ìdálẹ̀ wá sí ilé, pàápàá jùlọ àwọn tó wà ní ìlú Èkó, Ìbàdàn àti àwọn ìlú míì. Gómìnà sọ eléyìí lásìkò ìgbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti ẹnu agbẹnusọ rẹ̀, ìyẹn Mallam Ọláwálé Rasheed. Ó ṣàlàyé pé rélùwéè Ìmọ́lẹ̀ yìí òun yóò fún àwọn èèyàn ní àǹfààní láti wọ ọkọ̀ ọ̀fẹ́ wá sí ilé, pàápàá jùlọ ó ní àwọn èèyàn tó bá wà ní agbègbè Èkó. Ó ní ibùdó rélùwéè tó wà ní Ìdó ni wọ́n ó ti kúrò, tó sì jẹ́ pé láti ibẹ̀ wọ́n lọ sí pápákọ̀ rélùwéè tó wà ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn ibí yìí wọ́n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ kó àwọn èèyàn tó bá wà ńbẹ̀, kó tó wá di pé wọ́n wá dé sí Nelson Mandela Park tó wà ní ìlú Òṣogbo ní aago 6 ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, ó ní tó bá tó àkókò tí àwọn ènìyàn yìí fẹ́ padà lọ ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí, ó ní ní déédéé agogo 10 òwúrọ̀ náà ni Ìmọ́lẹ̀ train yóò kúrò ní ìlú Òṣogbo tí yóò sì dá àwọn èèyàn padà sí ojúkò ibi tó bá ti kó wọn ní kọ̀ọ̀kan èjèèjì. Ó wáá fi kún un pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ní àkókò ìṣèjọba tòun, gbogbo ìgbà lòun máa fún wọn ní àǹfààní àtiwọ rélùwéè lọ́fẹ̀ẹ́ tó bá ti fẹ́ wá ṣe ọdún. Ó wá ní eléyìí yóò fún àwọn èèyàn ní àǹfààní láti wá bá àwọn olólùfẹ́ wọn ṣe ayẹyẹ àti pọ̀pọ̀ ṣinṣin ọdún níbikíbi tí wọ́n bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn eléyìí ló wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún àǹfààní tí wọ́n fóun láti ṣe gómìnà ní orí wọn, tó sì tún pé gbogbo àwọn èèyàn tó bá wá wọn ò ní àǹfààní láti ṣe ọdún pẹ̀lú àwọn olólùfẹ́ wọn. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.